Sọ ni pé there is political backing when you're coming to become a king. Yeah.
Ọlọ́pàá Tinubu lónírù.
100%.
The so called oní kí ló ń porúkọ ẹ̀ wáyé.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, wọ́n ní àwọn olóṣèlú lókù tó ń yan ọba sórí ìtẹ́, kì í ṣe fámọ́ o. Ẹ gbọ́, sí lóòótọ́ ni àwọn olóṣèlú lókù tó ń yan àwọn èèyàn láti wá jọba? Wọ́n ní àwọn olóṣèlú bíi Tinubu, àwọn ló máa gbé Alhaji K1 gorí ìtẹ́ tó fẹ́ gùn lórí ọba tó fẹ́ máa ṣe pé kán rí ṣe kí ni kán wá ganu sí ààfin. Ẹ wò ó, wọ́n ti ní àwọn pé ẹni tó máa jọba ti wà ńlẹ̀. Ẹ gbọ́, sí lóòótọ́ ni wọ́n ní ọmọ 24 years ló máa wá padà jọba, pé kì í ṣe Alhaji K1? Ẹ wò ó, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe, ẹ dẹ̀ má gbàgbé láti tan bell ẹni tàbí bá ti ń drop so ẹ lè máa rí fídíò mi.
Padà á sọ bíbá ẹ tó máa jọba ti wà lẹ́ already, tó dẹ̀ ti náwó ọmọ kékeré ni, just 47 years of age. Kò sí bọ̀bọ́gọ̀ ò ní nǹkan tí bọ̀bọ́ yẹn ní.
Ẹ ti mọ bá yín, ẹ jẹ́ kí ọba yín lọ fún screening, àbí?
Kì í ṣàwọn tó náwó fẹ́lẹ́rẹ́, kì í ṣàwọn tó bá máa tí news bá jáde, ó máa shock everybody. But wọ́n yìí máa ṣe screen fún Alhaji fún ara ẹ̀, but because gbogbo àwọn tó wà ní family mi fẹ́ máa dárúkọ wọn, ọmọ obìnrin ní gbogbo wọn. Bọ̀bọ̀ tó múlẹ̀ yìí, òun lọ́mọ ọkùnrin. Lẹ́yìn ìyẹn ni Alhaji ṣe wá jáde pé àwọn fẹ́ àwọn náà pẹ̀lú family yẹn. Tó bá yẹ pé Alhaji ti gbọ́ story tẹ́tẹ̀lé pa àwọn pẹ̀lú family yẹn ni, wọ́n máa ti jáde tipẹ́ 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 tipẹ́, tí ì ṣe ọ̀rọ̀ a week ago. Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló máa ń mọ story ara ẹ̀ ńgbà míì?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí yàn sọ fún yín pé, "Ah, ìwọ náà bàbá bàbá ẹ ṣẹlẹ̀, bàbá bàbá ẹ ṣẹlẹ̀, bàbá bàbá ẹ ṣẹlẹ̀, ẹni aṣèwò pókè òun lè ní confidence.
Ìwọ náà bá tán."
Ìdí tí mo ṣe sọ pé Alhaji lè jẹ́ ni pé tó bá fi politics sí, ẹ gbàgbé, kò sẹ́gbọ̀dì tó lè sọ. Tí àṣẹ bá látọ̀dọ̀ governor pé èèyàn báyìí ló máa fi jẹ́, Alhaji ló fẹ́ fi jẹ́, a kò máa pariwo.
Ẹ wo tìyín á da, ẹ ní sọmọ nù. Ah, ah, ah. Ah, God bless you. N kò fẹ́ ká mú yẹn dání ni.
Ọba Ifẹ̀ kì í ṣòro ẹ ló yẹ kó wà lórí oyè. Ọ̀rọ̀ sì wà ní court for the past 10 years ago.
Ó dẹ̀ ṣe 10 years coronation lẹ́yìn.
Ó ṣàyí ìjọba lọ.
Ẹ jẹ́ ẹ bá mi mute tẹ bá dé, tẹ́ ń tọ́mọ lọ́wọ́, ẹ fún ọmọ lọ́yàn. Mr. Adigun.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá fi politics, because ọmọ bọ̀bọ̀ tí mò ń sọ yìí, ó súnmọ́ Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Mi fẹ́ máa dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́. Àwọn tó bá mọ, tó bá ń gbọ́ mi, wọ́n máa mọ ẹni tí mò ń sọ dáadáa. Kì í ṣe ohun tó wà lẹ̀ gan, Àyìndé gan kò tí ì ní 10%. Ó dẹ̀ ti ṣe dáadáa Jẹ̀bú-Òde, seriously, ó ti ṣe dáadáa gan. Wọ́n ti wò pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, òun náà máa gbé fún. But ẹ jẹ́ ká máa wò ó, kò síbi tí ò lè já sí. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Next person, next person. Abímbọ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ sà, ẹ sọ̀rọ̀ sà.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ sà.
Ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde yìí, a kò fẹ́ test water on the ground again ni. Wọ́n ti test ẹ̀ẹ́dẹ́gbà, ó fail, which is Ìbàdàn fẹ́ yan Alájà Abẹ́òkúta. Àwọn bàbá méjì bá ń kọ́lé ká give credit sí wọn, olúwo kóró gbogbo Ẹ̀gbá nìyẹn. Ọmọ Ìjẹ̀bú lèmi òun, ṣùgbọ́n pẹ̀lú èmi máa ń ṣe research gidi gan. Nígbà táwọn gómìnà náà ti léèyàn tí wọn tí Ṣàràfọ̀ Látúnjí tó jẹ́ secretary nílé gọ́ọ̀mẹ̀ntì tó kọ lẹ́tà sọ fún àwọn léèyàn táwọn fẹ́ lò from the governor. Ẹ má bínú, ariwo ẹ máa ń gbọ́ yìí o, mo kàn fẹ́ mú enlightenment wá ni o. Chief Olúwo Kóró, Chief kíní kan bá ń kọ́lé, Àlàní ọmọ bá ń kọ́lé lọ́sọ fún wọn pé kò sí àyè níbí, kò sí àyè ẹ̀ níbí yẹn, ẹ̀ lè ṣe, kò possible. Ọba àwọn lọ́ba wọn jẹ́ ibùgbà wọn náà lọ sí ìsòkú ọba ní ọgbọ́ lọ́wọ́ olórí tó gbé lọ sínú Redeem, àwọn náà lọ sí sẹ́nu fíríkì tó gbé ọba sí. Wọn ní láyé tí ọlọ́ba ti síkì báyìí sí yìí o, àwọn máa dúró tirẹ̀ tó máa fi jáde láyé ni, tó máa fi gbé kúrò lọ́wọ́ pé ẹnì gbọdọ̀ ní tọ́sí pẹ̀lú kọ́ṣọ́ làwọn mọ́. Gbogbo wọn lè tọ́sí pẹ̀lú kọ́ṣọ́, gbogbo èkó dẹ̀ kọ́ṣọ́ Ìjẹ̀bú ìtọ́ máa lọ tọ́sí pẹ̀lú ẹ̀wà lọ́nà fẹ́ dálẹ̀ lójú títí ni. Alhaji Wasiu Ayinde mi ò lẹ́tọ̀ọ́ sí ẹ̀tọ́ sí ọmọ Ìjẹ̀bú nínú bẹ́ẹ̀tì fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ aníkẹ́láyà lẹ́ẹ̀fi kíra yín láti ọjọ́ yìí o. Ẹ̀ kíra yín pé fún Ṣẹ̀gbọ́yè níyìn o. Ẹ̀ kíra yín pé gbélé gúwà níyìn o. Èmi náà ọmọ òkú gbàgbẹ́dàmú gbẹdàmú látòkù Ìjẹ̀bú níyìn o. Mo tọ́ mọ́bẹ̀ náà, ṣùgbọ́n ọ̀nà jìn, láìlẹ́kì yẹn jìn gidi gan. Abẹ́wò agbára táwọn ìjọba fẹ́ lò lórí ọ̀rọ̀ tó wà lẹ́mí náà lájà ìlú ọ̀tọ̀ sí o, ṣùgbọ́n nǹkan tó bá tẹ́ mọ́ ẹ̀ka bọ ọba ẹjẹ́ bá ṣe bá ti lè kó jẹ́ tó ẹgbẹ́ everywhere.
Ẹ ní sùúrù, wọ́n ṣe bá ti mo jẹ́. Ẹ má pa mí o.
Mi ìparí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí.
N fẹ́ ní heart attack.
Ṣé kí bá sọ ni?
Ẹ ní láti sọ yẹn, ọ̀dọ̀ ìlú yìí ló ń sọ, ìlú yìí ni òtò, ìlú tí yìí ni òtò.
Àfẹ́kọ́ bàlùwà jẹ́.
Ẹ̀hẹ́, nǹkan tẹ́ máa sọ yẹn, ìlú yìí ni òtò, ìlú tèmi tò.
Ìlú wa tó sẹ ẹ ìlú wa tó. Nìbàdàn ó sì kíyàn fẹ́ jọba ń sìn wá tí wọ́n láti mọ́gàjì ni. Kódà tó lè jọba kẹ̀lé èjì ẹ̀kẹ́rẹ́ àwọ̀ 70, ó kéré jù ní àríwá ẹ̀ wà lọ tó ní. Mi ò lára kí wọ́n sáyẹn tó tọ̀ sí o. Ṣùgbọ́n ẹ bí ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣé àwọn náà lè gbà kẹ́nìkan wá láti family míì kó wá jọ lórí ẹbí wọn tọ́nà ọmọ Ìjẹ̀bú làwọn? Ìjẹ̀bú làwọn, Ìjẹ̀bú ò kì í jẹ pákó tó kó tuntun èyí ó máa tútọ́ síta báyìí ni. Ìjẹ̀bú ò dẹ̀ kí n fọwọ́ sí júwe lé
Rónkẹ́ Akínṣemọ́yìn o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, yẹ wà bẹ́ẹ̀ ni ẹ̀wẹ̀ sọ.
Jíjẹ̀bú ṣe jíjẹ̀bú ẹ̀wẹ̀ sọ yẹ ni jíjẹ̀bú ṣe máa ṣe ṣe nìyẹn o. Ohun tẹ́mi ti wá ń sìn, ilé méjì ló ń jọba, Rámùjà àti kí lórúkọ tiwa náà, àwọn àtúbìlò Dégorísẹ̀ ló ń jọba. Rámùjà ló lọ́ ń sìn, tó bá padà wá ń sọ́pọ̀ ní Dégorísẹ̀ ló lè titi wa nìyẹn. Mi ò ọmọ ọba lèmi náà, mi ò bá wọn contest ọba bẹ́ẹ̀. Ẹ yẹ ká ṣe nǹkan bó ṣe tọ́. I'm not even interested in tradition. I'm a pure Muslim right now. Ṣùgbọ́n gbogbo à ń gorí èèyàn, à ń fi ọmọ Tí Tinubu bá dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn gan, wàhálà máa ṣẹlẹ̀ ní.
Naija Styles and Beauty Tips.
Just want to cause chaos. Wàhálà máa fẹ́ dálẹ̀.
Ṣẹlẹ̀ ń Jẹ̀bú.
Àdẹ̀dẹ̀ kí ló ṣẹlẹ̀ ń Jẹ̀bú tó ló máa di ogun gidi gan. Ọba Àwùjalẹ̀ tó jẹ gbẹ̀yìn sí. Ṣé mo kọ́ tó fi pẹ́ bẹ́ẹ̀? It's an opposition to every party.
Ìyá ni wúrà.
Even though it's opposition to APC party fúnra wọn gan. It's opposition to Baba Awólọ́wọ̀ ọ̀tọ́ àwọn tí wájú Adé Ògúntọ́lá tó fi síbẹ̀ gan. Torí bàbá ẹ̀gbọ́n wọn ló yẹ kó joyè. Bàbá ẹ̀ kì í dàgbà yóò kàwé náà fi lọ pin wọn láti London.
Jẹ́ bẹ́ẹ̀ ni bàbá yẹn ló lọ́wọ́ jẹ́.
Opposition party ló padà jẹ́ sí ọ̀sán àwọn ọlọ́dọ́jọ́ kú. Ẹgbẹ́ is not aligned with every government. Èmi kò máa advice Alhaji Wasiu Ayinde kó máa kọ́kọ́ ó ti lórí ayé dáadáa, kó máa kọ́ sí wàhálà jẹ, kó má jẹ́ kó rí wọn ní Ìjẹ̀bú tí máa pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ní wàhálà tó máa ti ṣẹlẹ̀ ní òní sí regard mọ́. Ẹ gbogbo àwọn ọba tó kù tó ṣe ń jẹ tí mi bá débẹ̀ ìsá lòun lò lórí alẹ́ lẹ́yìn òjò lórí wọn gbà tí ò sí regard mọ́. Kò sí regard
Tó má lọ di ọbẹ̀ Èkó tó jẹ́ pé wọ́n pa
Ẹ wọ́n ní kẹ́ má sọ, wọ́n ní kẹ́ má sọ.
Máa já wọn bọ́lẹ̀ fún wọn lẹ̀, ọmọ àtẹ ó kú 1 minute, ọmọ tó tẹ máa já yín bọ́lẹ̀ ò sísà mi, èwo ni gbogbo yẹn?
Wọ́n ní ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ pé Èkó. Tí gómìnà
Princess ni wọ́n. Princess
àti àjọ Gọ́ọ̀mẹ̀ntì bá dá sí tí gọ́ọ̀mẹ̀ntì Alájí
Wọn kò yé wọn ni.
Princess náà
ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ jàre, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ bí ọ̀rọ̀ náà sọ̀rọ̀, àmì fẹ́ kíjọba kan.
Ẹ jọ̀ọ́, mummy wa wàíkò, ẹ jọ̀ọ́ bá mi mute torí ariwo wà.
Àmì fẹ́ Àbálẹ̀ mi mú àbọ̀dọ̀ kọ́ gbà wọlé o.
Ó ti ń dariwo, ẹ jọ̀ọ́.
Èmi ò fẹ́ kíjọba dá wàhálà lẹ́ni Ìjẹ̀bú ni o. Ẹ̀wẹ̀ tó tọ́ Ifá ló mọ́ bàtẹ́ ìdílé tí ń sìn inú secretariat, inú governor house rẹ̀ náà ti mọ́ bá ń sìn, which is wrong.
Ok sir.
Tó yẹ kó máa rí bẹ́ẹ̀.
Owó ló ṣe mọ́ bá sìn.
Aṣíwájú, ẹ ṣé sir.
Ọba tó lè àjọ àjọkẹ́, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ later, ẹ má yẹ kí n.
No, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ. No, ẹ má, ẹ kàn má ṣe rí nǹkan tí mo kàn fẹ́. Honestly, I'm not even joking. I'm not capping. Don't talk about Lagos. Talk about ìlú yín.
No. I saw what is really going on around Lagos and all other environs. Ni pé gọ́ọ̀mẹ̀ntì fún ọ láyè láti ṣe ẹni rìn tó fẹ́ ṣe ń bẹ̀ yẹn, which is good. Wọ́n fi wọ́n lè bẹ̀ ti Ìjẹ̀bú yìí. Ẹ má dá wàhálà lẹ́ o. Ẹ má dá wàhálà lẹ́ o. Èmi kọ́ advice Tinubu ni o. Àwọn gómìnà wa ni o, kọ́ ṣe sùúrù o. Ẹ má dá wàhálà lẹ́ torí wàhálà yẹn kò ní wàhálà tó bá ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú wà bí sùn o.
Ajibola, ẹ request now. Request before I can bring you up if you request.
Èmi ò fẹ́ kí kọ́ má dá wàhálà lẹ́ ní Ìjẹ̀bú lèmi sọ. Ìjẹ̀bú wà bí sùn o. Àgbọ̀ wàhálà bẹ́ẹ̀ o. Ètò bá bẹ̀rẹ̀ tán, apá ò ní ká o. Apá ò ní ká o. Kọ́ ara ṣe bó ṣe máa ń ṣe àwọn ilé ìfùsẹ̀gbè ètò náà ná ọmọ bá kọjọ kọmọ ẹni tó bá tọ́ mọ́ kó ṣe é. But kó má dà pé irú ètí Àlàjì wà sọ ìrẹ̀lẹ̀ ṣe é ṣe mí bẹ́ẹ̀ bí wọ́n ṣe kébi tolúwa ló nílẹ̀. Olúwa ló nílẹ̀ kan sì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré play. Wọ́n làwọn tún gbá wọn tán bẹ̀ méjèèjì. If and he's saying it pé tẹ bá believe pé òun ò tó, òun ò ní ẹ̀tọ́ sí lẹ ṣe ń pariwo, ẹ jẹ́ káwọn kọ́kọ́ lọ sí, káwọn lọ ṣe é now. Ṣebí àwọn máa lọ sójúde, àwọn á dẹ̀ ṣe. And he said ọba tó wàjà wípé was his the man himself knew everything before he even gave him that position of olórí ọmọọba. Wọ́n dẹ̀ tún béèrè pé báwo làwọn ò ṣe ní tọmọba. Ẹ ní sùúrù náà, Mrs. Àtiwáyé kò bá wọlé. Ẹjọ́ máa ń rìn láìkẹ́, ó máa ń jẹ́ kó wà ráúdí tá a bá fúnra wa lọ́rọ̀ sọ.
Ẹ má bínú, ara ló kọ mí.
Mo mọ ọmọ Ìjẹ̀bú nìyẹn, ní sùúrù. Ṣó ti yé yín? Wọ́n ní tí wáyé pé kò tí òun bá jẹ́ ọmọ ìdílé ọba, báwo ló ṣe fẹ́ fún àwọn ní position yẹn? And he made us to understand, you understand, wípé bàbá yẹn, gbogbo wa mọ̀ pé wọn kì í ṣe oníjẹkújẹ.
Àwọn òde lówó táwọn fẹ́ fún wọn. So anybody tó bá sọ pé òun ò tọ́ sí oyè yẹn, let us wait káwọn lọ sí ah, ẹ ṣá, you can't deny him his rights. Do you understand? Just like every other person, bó ṣe bí báwọn other people náà ṣe ní right láti gbé ìdìbò, làwọn náà ní right láti sọ pé, "Yes, I belong to this family and I want to contest." So you can now go on. Ẹ tó máa fẹ́ sọ̀rọ̀.
Madam, madam, ẹ sá fún mi seconds kí n tó máa lọ.
Ẹ jẹ́ conclude ọ̀rọ̀ bí ẹ sọ sà.
Ó yẹ conclude.
Ẹ jẹ́ conclude, ẹ jọ̀ọ́, ẹ má bínú. And number two, nígbà tó fi wọ́n jẹ́ olórí ọmọọba, ṣé mo pé Aláàjì tó ẹni tó wà lórí ọmọọba ṣì wà láyé ṣá?
Ẹ́.
Which I think is a gross misconduct.
Olórí ọmọ ọba kíní ni bàbá tó máa kú yìí ló lórí ọmọ ọba tẹ́lẹ̀.
Nígbà tó fi wọ́n jẹ́ o, wàá bọ̀ sínú sí.
Ẹ ní sùúrù, Mr. Abímbọ́lá, Mr.
Ọ̀ṣìbùsùn ló yẹ kó jẹ́ lẹ́yìn
Nígbà tó fi wọ́n jẹ́, wàá bọ̀ sínú sí ni wọ́n fi olórí ọmọọba.
Ló jẹ́ kó jẹ́, wọn ò fi jẹ́ o, èyí tó kú ló jẹ́.
Kó jẹ́, wọn fi jẹ́, wọ́n fi kú. So there is a gross misconduct, there is a foul play. Alhaji Wasiu Ayinde should just tread carefully. Mi ò sọ pé kó má lọ jọba o, bẹ̀ kán ṣe kán wo nǹkan tí history máa kán pa àwọn.
Okay, sir.
Kán wo nǹkan tí history máa kán pa àwọn. Ipe wọ́n ń pààrọ̀ ìyàwó, wọ́n ń bí wọn yẹn, ọkùnrin nìyẹn, lifestyle wọn tó jùsì nìyẹn.
Ẹ dáadáa fún yín jàre, ẹ ṣe, ẹ sọ yẹn dáadáa.
Àwọn míì wọ́ọ̀sì jù yẹn lọ tó yẹ pé
Ẹ má sọ̀rọ̀ next, àǹtí Ránkò.
Àlèkà tó wọ́n kàn fi gbogbo ojú ni àwọn tó ní wọ́n máa wọ́n wife làwọn ní gan àìmọye ọmọ ló wà ń ta fún ọ tó bá kúrò látó kí tí kan pásítọ̀ kí kan àwọn ìmáà.
100%.
Èyí tá a kàn sọ ni pé kó má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ń Jẹ̀bú, nǹkan tó mi kọ́ fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣé gan.
Ìjọba náà sọ̀rọ̀ pé wọn bá àjọ ọmọ bẹ̀ wọ́n lè jẹ́ yẹn, ẹ lè gbà kẹ́nìkan wọn láti ilé ìdílé mi kó wá jọ lórí ilé yín o. Tẹ bá jẹ́ pé ọmọ Ìjẹ̀bú ní tòótọ́ ni, tẹ́ ẹ̀ ń fi tẹ́ ẹ̀ ń jẹ pákó, tẹ́ ẹ̀ ń tutù ẹ̀ síta, tẹ́ ẹ̀ dẹ̀ kí fọwọ́ sí júwe ilé bàbá yín pé ọmọ bí ọmọ ilé bá yín rè ìyẹn ò wọ́ọ̀tù ìyẹn ò hold water o. Ẹ ṣé mà.
Wọ́n ní tẹ́ẹ̀ bá kí ń fi pá ẹ̀ tẹ́ẹ̀ bá kí ń fi pò mu gàrí wípé ẹ̀
Sir, brother, sir, mi máa sọ bẹ́ẹ̀ lẹ́kan, àbí mi náà rí fásitì, mi máa sọ bẹ́ẹ̀ pé Aláàjì ò kì í ṣe àmì pé èèyàn kan lè wà láti ta. Nǹkan ṣẹ́ rí.
Wọ́n ní sáwọn làwọn lè ń sọ, mi ò bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ṣẹ́ rí Aláàjì mọ̀ pé àwọn ò lè kì í ṣe pé mo fi ń pẹ̀ gan, kò sẹ́pẹ̀ tí ò ní tiẹ̀ lára. Gbogbo ọmọkùnrin ló jọmọ líle. Ẹlòmíì torí pé àti ìlówó lọ́wọ́ lẹ́ẹ̀tẹ́ ti ṣe mọ̀ wá ẹlòmíì. Gbogbo ọmọkùnrin ló jọmọ líle. So ẹ jẹ́ ká gbàgbé gbogbo side yẹn. Bọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí ìdílé táwọn claim yẹn sì, ọmọ oyè tí jáde ń bẹ̀, ibi tí wàhálà máa ti wà nìyẹn, because ọmọ oyè tó jáde ń bẹ̀, wọn ò ní fẹ́ step down fàlàjì. Ọmọ oyè tó lè jáde ń bẹ̀ kẹ̀, ó lówó jàlájì lọ. Kò sí wọn ò ní fẹ́ gbà ìjọba ọlọ́mọ ẹ̀kan dá wàhálà lẹ́ Ìjẹ̀bú. The best thing tó lè ṣe ni pé kán má tiẹ̀ sọ nípa ẹ̀ rárá pé kí, because it's too late. Kò bẹ́ẹ̀ déjẹ̀bú òde lọ́la bẹ́ẹ̀ lọ ṣe investigation pé wọ́n máa sọ fún yín pé Aláàjì wọ́n pẹ́ wọlé, because ẹ tá à ń sọ yìí, ó ti a lot of things ti lọ lóríṣiríṣi tó jẹ́ pé ètùtù ti lọ lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ẹni ó ṣe á.
Ẹ sà. Hello.
Gbọ̀ngbọ̀n sà.
Hello sir. Ṣé wọ́n ti declare ẹni tó mú yẹn ni? Wọ́n ṣá ti declare ẹni tó mú.
Ẹ fi ṣe
Mi ò sọ pé mi ò sọ pé Aláàjì jẹ ọba yẹn o. But wọ́n ti declare báyìí náà mú. So wọ́n ṣe contest náà, contestants máa yìí.
ìdílé yẹn Ẹni sùúrù.
Wọ́n ẹ̀ wá drag ẹni yìí.
Ẹ̀gbọ́n mi, èèyàn méjì ò lè jáde nídìílé kan.
Okay.
Èèyàn méjì ò lè jáde nídìílé kan. Wọ́n ti mú ọmọ oyè lẹ̀ nídìílé kan.
Ìdílé ló kọ̀ọ̀kan dísẹ́ lórí ẹni tó fẹ́ mú náà méjèèjì. Àbí kí lẹ́ni mo sọ?
100%.
Ìdílé ló wà wọ́n dísẹ́ tó fẹ́ mú náà méjèèjì.
Ìdílé kan kò fẹ́ gbà láti mú Aláàjì jáde.
Ẹ̀yin ò ní definitely àwọn náà máa dísẹ́ gbé ní báyìí làwọn máa wò má làjì.
Ṣẹ́rí result la máa dúró because 14
Aláàjì kan àtàṣe ẹ̀mọ́ ìdílé ni.
Out of 14 days, 3 days ti lọ already.
Ìbọn náà fà
Ẹ gbọ́n, 3 days ti lọ already. So tá Aláàjì bá sọ pé òun fẹ́ ṣe any runs kan sí from now till that 11 days nsìn, it's just wasting of time. It's just pé bí a pé ah, mo ní influencer pé wọ́n fẹ́
Wọ́n máa delay, wọ́n máa delay program.
Kò bá ẹ má ka kò bá rárá. Tá a bá dẹ̀ gbọ́ pé Aláàjì di ọba, ó wá látòkè ni, kò bá tó wà lẹ́yìn, kò bá rárá. Tá a bá gbọ́ pé Aláàjì di ọba.
Godson Ola, 100% is going to be the king. Whether you like it or not, I'm sorry. Okay.
Ọlọ́run ní jẹ́.
Ṣé ẹ fẹ́ ká bẹ́ẹ̀ tẹ̀ lórí bíi? Okay.
Madam, madam, madam.
Ẹ má bínú o, ẹ ní sùúrù, one by one o, ẹ má ti gẹ̀ ni o.
Ọba Èkó ṣe tọba Èkó.
Àṣà ọba wọn ta lórí TikTok àtòrí tébù.
Èmi sọ fún category lẹ́mìí sí pé mi èrò bàbá pín o, n tó wà nílẹ̀ lọ́wọ́ bọ̀bọ̀ ó tó pín, but Alhaji ò lè débẹ̀.
Okay.
Ó dàrọ̀ mọ́.
Ẹ ṣé gan ni, ó dàárọ̀. Ó yá, next person.
Kò ní decorum.
Ẹ ní sùúrù, next person. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, one by one, one by one.
Fẹ́ béèrè question yẹn kan ní ẹjọ́ ẹjọ́.
Ó yá.
Ṣé tó bá ti jọba sí ṣóṣì máa máa kọrin?
Kò kọrin mọ́. Mo ń dá yín lóhùn, you ask a question. Kò kọrin mọ́.
Wọ́n sọ fún yín.
Kò ní kọrin mọ́. Báwo lè máa kọrin náà? It's just common sense now. Ṣé ìgbà tí ọba wa, ẹni sùúrù, gbà tọ́ba mi ní ìsàlẹ̀kọ̀ tó di ọba, ṣé wọ́n yìí ṣe police? Wọn ò ṣe mọ́. Kò sẹ́ni tó máa ń ṣiṣẹ́ kan.
Wọ́n ti he was a retired police.
It doesn't matter. It's just common sense. How do you expect him to be singing?
Àwọn náà máa retire as a singer.
Officially.
Ìgbà tó jẹ Máyégún, ó sì ń kọrin. Ìgbà tó di olórí ọba ọba, ó sì ń kọrin.
Ṣọ́ba nìyẹn ni.
Lórí ọmọ ọba ló
Ọba tọrọ ní ẹ̀jẹ̀ àjọ.
Ẹni sùúrù, òkè, ẹ jẹ́ ká ṣẹlẹ̀ ọkọ̀ọ̀kan. Ó tún ti ń wà rowdy. Ẹni sùúrù.
Ó kàn máa dóyin free ni. Ó kàn máa dóyin free ní ẹ̀lẹ́jọ́ lórí.
Ta ló ń sọ̀rọ̀? Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Princess ni.
Excuse me, please. Who said that?
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Who said that? Please, I want to know who said that. Who said that?
Ẹjọ́.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Sọ officially báwo kọrin?
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ta ló sọ pé wọ́n máa dóhun? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò fẹ́ mọ̀ ni. Ṣé àǹtí Wáíkò ni? Àǹtí Wáíkò, ṣé ilẹ̀ sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, mo kò fẹ́ mọ̀, ta ló sọ? Ẹ jọ̀ọ́. Ṣáwọn ni?
Ẹ dá wa lóhùn, anybody lọ lè dùn, ẹ dá wa lóhùn.
Èmi ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mainstay. That is disrespectful and I don't take that shit here. Okay? Whoever said that, orí ẹ náà pé I am sorry. I'm not for that shit here.
You don't need to be sorry. No, that's quite disrespectful. You don't talk to people like
Who is that?
Yes, now.
Joke apart.
Second, they say.
Ok, ẹ dá ẹ jẹ́ ká wàá mọ̀.
Ah, ó máa ń dáhùn nǹkan mi tẹ̀yàn. Don't joke, don't, please don't ever joke with me. Don't ever joke with me with that bullshit. I don't take that. Please. Ó máa ń ní nǹkan tó yẹ kí ẹ máa ṣe. Common sense ni àgbàlagbà gbogbo wa ń bí. Ó yẹ sọ̀rọ̀.
Ìbílẹ̀ ti sọ nígbà tó kọrin pé àwọn làwọn máa jọba. Ṣé ti wá sọ officially náà? Ṣe evidence kan sọ officially pàwọn kọrin mọ́?
No, wọn ní mo kàn ń sọ ni, mo ní wọn ò lè kọrin mọ́ naturally.
Kẹ́lẹ̀ daddy àti Àjọkẹ́ ni wọ́n ti jọ ṣe meeting, daddy wọ́n ti sọ fún wọn.
Wọn ò lè. All right, Shanti, that's fine.
Ẹ sọ fún daddy yín.
Ẹ jọ.
1,000 ló sọ fún.
Wọn ò lè ever, wọn ò lè kọrin mọ́. It's just common. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò Mr. Mainstream àbí mo mi mo orúkọ yín. Èèyàn ń kọrin, ó lè retire now.
Bàtí Àjọkẹ́ 500,000 ló sọ lóṣù.
Mo ní ṣọ́ ti sọ officially.
Wọn ní láti sọ now.
Ẹ mọ̀ pé gbogbo daddy ló máa ń yàtọ̀. Daddy lè jọba with fọ́ọ̀kì kú lọ́ba.
Ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Mason. Ṣé the only thing tẹ́yìn fẹ́ béèrè nìyẹn pé ṣé wọn ò ní jọ, wọn ò ní kọrin mọ́?
Ìtọ́jú ìgbà yẹn kọ́ tẹ̀mí wá béèrè nìyẹn, ẹ jọ. Ṣé evidence wà kan ti sọ bì kan, wọ́n ti sọ pé ẹ̀yin náà lẹ play ẹ̀ sí pé wọ́n ní pé àwọn ọwọ́ ìtaìtì sí èmi ẹ ti play àti gbọ́.
Èmi kàn believe pé common sense ni wọn ò lè kọrin mọ́, wọn ò lè kọrin mọ́.
Àti Àjọkẹ́.
Ṣọ́ ti sọ púpọ̀ wò ẹ̀hẹ́.
Ọ̀nà báyìí lọ́jọ́ opposite direction lọ́wọ́ daddy yẹn ti common sense.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Wọn ò ní kọrin mọ́. Èmi sọ fún yín sí pé wọn ò kọrin mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ok.
Wọ́n lè gbà kẹ́ńbó lọ́wọ́ imú ni.
Ṣé ti sọ̀rọ̀ tán, uncle? Tẹ́lómi lè sọ.
Yeah, ó ti wà okay.
So èyí wà okay, tó o bá ti kọrin mọ́, you are fine with him to become the king, àbí?
Irọ́, irọ́, omi ò wà fún àìpé wà sáyẹn.
Wọ́n máa kọrin láàfin.
Ó sì máa wà fún àìpé ìjọba ṣé wàá fi abẹ́ rubbish gbogbo Yorùbá bẹ́ẹ̀ yẹn yìí láwọn náà ṣe máa jọba.
Ok, kí ni nǹkan tó ń bí ẹ̀yin nínú pé tẹ ẹni sùúrù sà, kí ni reason yín tẹ fi pé wọn ò ní right láti jọba yẹn? Ẹ jọ̀ọ́, àti Táíwò, ẹ jẹ́ kí n sáré gbọ́ from him.
Ẹ ṣé o, ẹ kálé.
Ẹ ní sùúrù mà, Mrs Táíwò, ẹ ní sùúrù, mo fẹ́ káwọn sọ̀rọ̀ tán. Kí lẹ wí sà?
Nǹkan tẹ èmi ò wà mí ìfaramọ́ nǹkan tó kàn fẹ́ sọ. Ìdílé tó yẹ kó jọba, wọn ti lọ́ mọ oyè. Àkọ́dí ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń béèrè, evidence là ń gbọ́. Èèyàn kan ti sọ pé wọ́n ti mọ́ ọmọ oyè wá. Wọ́n lọ ti ṣe kiri for the past 3 months. O kàn nílé níjọ́ Friday ló mú lẹ́tà lọ. Pé ìwọ náà ṣe fẹ́ contest. Why?
All right.
Wọ́n sọ pé bàbá kan wà ń bẹ̀, ó mọ ìdí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹn ti kú. Evidence dà? Ṣe tó ní evidence lọ́wọ́ ti kú.
Á dà fún yín. Oníbà ẹkùn, oníbà ẹkùn, ṣèbí ẹnu kínní náà ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ṣáà ṣe é mọ́.
Ọlọ́jí Àwùjalẹ̀ wá ní ìyá ló sọ.
Ẹ má máa sọ pé wọ́n tẹ̀ ṣe pé èèyàn kan jọlọ́pàá. Ẹni tó jọba Èkó tó jọlọ́pàá, ó ti retire, ó ti retire kó tó jọlọ́pàá.
Ọba Oníbà, ọba Oníbà ńkọ́? Ọba Oníbà ńkọ́? Ọba Oníbà ńkọ́? Ọba Oníbà ńkọ́?
Tó yẹ lè fo onílẹ̀ kó wá jagunjalẹ̀.
Ọba Oníbà ńkọ́? Ọ̀nkú ẹni sùúrù, ọba Oníbà ńkọ́?
Kí ló ṣe nígbà? Kí ló ṣe nígbà?
Oníbà ṣe bẹ́ẹ̀ NY NLWT ni wọ́n.
National. Ẹ̀hẹ́.
Ṣé kò wá sí?
National ẹ̀ tó kọrin.
It's not first class ọba. It's not even second class ọba.
Ó ń sin màálù àtẹ̀rẹ̀.
Ilé sọ náà. Ilé sọ bàjẹ́ bọ́. Ẹ sọ bàjẹ́ bọ́ pé ẹ sọ bàjẹ́.
Kò jára sọ̀rọ̀.
Pẹ̀lú kìíní.
A máa dá dúró ní Ìjẹ̀bú Òde.
Ẹ ṣe máa fẹ́ ọba Ìjẹ̀bú Òde.
Ẹnu kan ṣàlàyé ni, ẹni sùúrù, wọ́n béèrè pé ṣé wọ́n tó máa ṣiṣẹ́ yẹn lọ, mo kò dá wọn lóhùn ni.
Ọmọ oníbà ó lè fi wé ọba Èkó bọ̀ kó.
Èwo náà fi ń wọ bẹ̀ èpo ti gbọ́ yẹ má sọ̀rọ̀ mọ́, ó ti tó àti àṣàbí, ẹni sùúrù. Ó yá, mẹ́sẹ̀m ṣẹ́ ti sọ̀rọ̀ tán.
Àwọn ọba Èkó tó lọ sí club.
Hello.
Àwọn ọba Èkó tó tó fọwọ́ pa wọ́n lórí.
Ẹ kalẹ́ o.
Mo ti dá yín bọ̀. Ó yẹ ìyẹn máa sọ̀rọ̀ lọ sí i. Ẹ kálẹ́ Mr. Taiwo, ẹ kálẹ́.
Ẹ ṣé o.
Máa sá lọ sí i.
Obìnrin ni mí.
Ẹ kálẹ́ mà.
God bless you. Mo appreciate àsìkò tẹ fún mi. Anyway, I'm from Abẹ́òkúta, mo Ogun State ni mí.
Yes, ma.
Ṣẹ́rí, tá bá ń sọ̀rọ̀ pé wọ́n máa jọba, wọ́n máa jọba, because inú tí ń run mí, tá bá wo gbogbo àwọn comment mi láti àtẹ̀tẹ̀ nǹkan, even gan àtìgbà tí Mr. Afo Garanto ti ń sọ̀rọ̀. It's not that pé bí àtẹ̀yàn bá wà ní position ló máa change èèyàn. Position tí Alhaji Wasiu Ayinde ti wà, tó bá máa change, wọ́n á ti change. Yeah? Ìgbà tó tún jẹ́ olórí ọgbọ́n bá yẹn gangan gan tún wá ń wọ̀ sí i. Wọ́n tún wá ń wọ̀ sí i. Wọ́n lọ sí pèbí àti bíi pé ìgbà tó ń ṣe gbogbo process yẹn, wọ́n lọ sí pèbí bíi pé ọmọ tó fẹ́ jọba, wọ́n ṣe gbogbo ẹ̀. He's a king. Yeah? Ọ̀gbà iná tí wọ́n wọ́ tẹ́ after tọ́jọ́ lórí ọba náà ló ń di plane mọ́. After tó di olórí ọmọọba ni wọ́n rántí ni wọ́n gbé ọmọ wọ́n gbé ìyàwó láti Abẹ́òkúta, Emmanuela, pretty queen. Mi ì rò pọ̀ pé wọ́n ń yẹ.
Wọ́n ju 1 year lọ, mo kàn fẹ́ ṣàlàyé fún yín ni, wọ́n ju 1 year lọ.
Fucking imagine. Sorry, sorry to swear. Yeah? Wọn ò lè change. Ẹ lè gbé kó sí. Wọn ò lè gbá kẹ́ńbó lọ́wọ́ imú. Wọn ò lè change.
Tí Àjọkẹ́ nìyẹn tó fẹ́ gbọ́ sí wa lẹ́nu.
Wọn ò lè change. Gbẹ́ tó bá mi, mo wá imagine pé kọ́tẹ̀ wá dé bẹ̀. All the dignitaries from Ìjẹ̀bú land wọ́n máa prostrate fún, oh my goodness. Ah, mi kàn imagine ni o.
I can't imagine.
Mo imagine ni pé kò lè possible. Kò lè possible.
Lójújọba nìyẹn. Àwọn diaspora máa rí.
Because ó wà disgusting. Kó lọ́ra fọwọ́ mú orin wọn kó máa kọ́.
Bẹ́ẹ̀ ni o, kọ́ dẹ̀ rárá di
Kó fọwọ́ mú orin wọn kó máa kọ́, kó máa fọwọ́ mú hòtẹ́ẹ̀lì wọn kó máa kọ́, kó máa pààrà ìyàwó. Ọmọ tó bá fẹ́ bọ̀ wálé kó tún lọ kówó wálé sí i. Yeah, but pé kó wá máa ní wá kó fẹ́ tún lọ ganu sí kí ló ń pè é?
Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Àwùjalẹ̀. Ah, ẹ jọ. In fact, tí Tinubu kan bá dá sí i, in fact, gbogbo Ìjẹ̀bú ní ẹ̀kọ́ lọ kígbe kọ́ lọ bá Trump this time around pé no, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lọ́wọ́ bàbá yìí.
Bẹ́ẹ̀ ni o, àti Àjọkẹ́, tẹ bá ṣe family meeting yẹn, ń bá wọn sọ̀rọ̀ ni.
Ṣe tẹ bá ti ẹ jẹ́ kó sọ̀rọ̀ sọ one by one, tó bá sọ̀rọ̀ tán yìí náà ẹ dànù tí ì sè.
Kọ́ má ganu sí ti Ìjẹ̀bú land.
Ó yẹ sọ̀rọ̀.
Ìjẹ̀bú jẹ́ ìlú kan tó jẹ́ pé everybody love, tó jẹ́ pé wọ́n ní tradition.
Àti Àjọkẹ́, pẹ̀lẹ́.
Wọ́n ní traditions. Kọ́ máa kọ́ jẹ́ kí Wàsíù Àyìndé wà ní títí ẹ̀. Kọ́ ara fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan náà fẹ́ máa ń ganu sí ganu sí. Àwọn náà kọrin ilé, gbogbo nǹkan náà fẹ́ máa ganu sí. Power ti pọ̀ jù. Kí ló dé? Ṣọ́fẹ́ dọ́là ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà lọ bú àwọn àáfà nígbà tí màmá wọn.
Àǹtí Wáìkò, ẹni sùúrù, tó bá sọ̀rọ̀ tán kẹ́yìn náà sọ ti yín. Ah, èwo làjá sí?
Mi létí because gbogbo nǹkan tó ń ṣe pápátá yìí, gbogbo ọmọ kan sọ pé èyí Mr. Àbíkú Garanta tó sọ pé wọ́n ń drag wọn, wọ́n ń drag wọn, kò sí àkọ́ tó ń drag bí ti ní pé ìgbélé àṣẹlẹ̀ làbọ̀ àbá nǹkan tí wọ́n ṣe ni everybody rí ni. Àwọn tó wá bá ń ṣòkù màmá yín tí wọ́n pọ̀ yín lé, ẹtí mú wọn, ẹtí sọ̀rọ̀ sí wọn tí wọ́n á jọba. Ẹ lè imagine nǹkan tí bàbá màmá wa ṣe fún gbogbo àwọn èèyàn máa.
Wọ́n máa sọkò bá wọn nì.
Ẹ̀ṣẹ̀ náà
Kò sọ̀rọ̀ tí ò lè jáde lẹ́nu Wàsíù Àyìndé.
Tó bá ti dá argument náà máa yọ ẹ̀ṣẹ̀ táwọn ológun.
Tó bá wá jẹ ọba, tó bá jẹ ọba, ah, wọ́n máa drag bàbá Tinubu yẹn bí nǹkan míì.
Ṣẹ́rí ẹjẹ́ màmá ẹjẹ́ ẹ ṣàánú Tinubu gbé lẹ́pẹ́ bàbá yìí kan àmọ́ ẹ̀kọ́ mi ọ̀rọ̀ táwọn èèyàn ń dáta tó ń dárúkọ tí ò mọ̀ ń pa ẹ̀ o.
Tí wọ́n mọ̀ ń pa ẹ̀ kò make sense. Kọ́ lọ jókòó pẹ̀lú lórí ọmọọba wọn, kọ́ jókòó, kọ́ máa jẹ́. Tó bá ti fẹ́ gbé mi wọlé, kọ́ tún gbé ìyàwó mi wọlé, bóyá Bísọ́lá Bello àbẹ́wò ni tí ọmọ bọ̀ wálé ló fẹ́ wọlé sí, kọ́ lọ gbé yẹn náà wọlé. Tó bá tún di next year, kọ́ tún pààrọ̀ wọn.
Ẹ ṣe ṣe sọ̀rọ̀ tán. Ẹ ṣe mà.
Wọn ni àwọn náà ní headache wọn, ìyá bọ́lá ń ṣe dá wọn nìyẹn. Kọ́ má gbé yẹn wá sí royalty.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé ṣe mọ̀ pé gbà mí gbogbo wa, we are all talking.
Àwọn Ìjẹ̀bú lọ́lá, àwọn èèyàn gidi nìjẹ̀bú.
Mommy Taiwo, thank you so much. Mo kàn fẹ́ ká gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí on a very serious note. It's not because pé ọ̀rọ̀ àìdè, honestly, let's forget about it. But ṣé nǹkan tí destiny, nǹkan tó rí bá máa jẹ́, ó máa jẹ́. That's what I want you all to know. So go on, Aunty Taiwo.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan. Thanks for the opportunity to speak on your life.
All right. Thank you. Thank you so much ma.
Ẹ jẹ́ sáré ṣípè mà.
Ó yá, ẹ sáré sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú. Ah, definitely orí tó bá máa jọba, kò sí bọ́n ṣe lè ṣe. Òun ló dífá tán fi lọ mú Adétọ̀nà wá láti ìlú òyìnbó, ló dífá tán fi mú Òyefùsì tó kú ní Kòròdú wá láti ìlú òyìnbó kó tó wá jọba. Ìyẹn kọ́ là ń sọ. À ń sọ wípé daddy yín ò ní jọba, wọ́n máa jọba, but kán fira wọn sí position wípé tó bá jẹ́ èèyàn kan ló ń ṣe báwọn ṣe ń ṣe yìí, ojúṣàgbọ́lá 40 àbí kí náà máa ń pè kán jẹ́ kó tó time ìdílé yẹn kán wá láwọn. Tó bá jẹ́ ojúṣàgbọ́lá 40 ló kàn láti fẹ́ ìjọba ń sìn, káwọn fìdípọ̀tì àbí fẹnu gúnwà àbí whatever, káwọn wá jáde ń sìn wípé àwọn bá wọn kán bẹ̀, báwo làwọn ṣe máa feel? Báwo náà ṣe máa feel? Nígbà tó ọmọkùnrin wà.
No, Aunty Bisi, mo kàn fẹ́ káwọn èèyàn tó àwọn èèyàn pọ̀ ní kó sọ̀rọ̀ tán ni. I will bring you back up. Ẹ jọ̀ọ́.
Bóyá àwọn, bóyá ìyá bàbá wọn tàbí ìyá ìyá bàbá bàbá wọn ló wá láti ìdílé tó fẹ́ jọba yìí.
All right.
Àwọn jẹ́ ọmọkùnrin nídìílé Ojúṣàgbọ́lá gangan, ọmọkùnrin ní nílé ìjòjì wọn. Kọ́ wá jẹ́ ọmọbìnrin nídìílé tó fẹ́ jọba yìí. Àwọn ọmọkùnrin dẹ̀ kún ìdílé tó fẹ́ jọba yìí. Ṣé kọ́ wá fi àwọn ọmọkùnrin sílẹ̀, kọ́ wá náà fẹ́ mú àwọn ìdílé tẹ̀ ń claim lọ́sàn-án gan yìí? Ẹ̀ kì wọ́n rí, ẹ̀ kíra yín kì wọ́n rí. Ojúṣàgbọ́lá lẹ́ everybody mọ̀ yín mọ́ lẹ́ńkì. Ó ṣe wá jẹ́ sí yín lẹ wá fẹ́ dàrú fún wọn. Ṣé tó bá jẹ́ Ojúṣàgbọ́lá ni ìdílé ọba kan, ṣé àwọn lè gbà? Ṣé daddy yín lè gbà kọ́ dà á káwọn kan wá láti ibì kan kan wá sọ pé àwọn tọmọ wọn bẹ̀, kọ́ wá dàrú fún wọn lọ́sàn-án gan? Bó ṣe jọ́sàn-án gan ilẹ̀ wá sọ pé ẹ̀kan mọ́ wọn bẹ̀. Kí ló dé tẹ̀ tí máa kíra yín mọ́ wọn láti ilẹ̀? Ẹ jẹ́ ká ṣe rí ilé ayé yìí, ilé ayé mo sì máa ń sọ, ká rántí àtúbọ̀tán. Kí làtúbọ̀tán wa? Àwọn ọmọ wa làtúbọ̀tán wa o. Ẹlòmíà sọ pé òun ti jayé tòun, òun tó bá dẹ̀ wọn ọmọ kó jayé tiẹ̀, kó ń rí bẹ́ẹ̀ tó bá di ọ̀la. Kán rántí, kán jókòó, kán rorí, kán jọ nítorí Ọlọ́run, kán má gbé okun wá sí Ìjẹ̀bú. Tí anybody bá wá from òkè, tán bá sọ wípé dandan kán fi daddy ìjọba níjẹ̀bú yẹn, tán bá command governor Ogun State pé òun gbọ̀ngàn ni kán fi jọba, èérí bí ogun ṣe máa bẹ́ sílẹ̀. Àbí ìgbà tó bá ti kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. It's okay. Ìjẹ̀bú leléyìí o.
Gàgà.
Kò ń ṣe ìgbà o.
Ẹ̀yin tó kú, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Àǹtí Wáìkò ló máa sọ̀rọ̀. Ẹ ní sùúrù, Godfather, ẹ ṣe dé ni.
Ẹ jẹ́ káwa ní pẹ̀sì sọ̀rọ̀ ilé ìfẹ́
Àwọn ò tí sọ̀rọ̀ one by one sẹ̀. Ó yá, àǹtí Àṣàbí, ẹ ṣe sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ok, ẹ yẹ àǹtí Wáìkò ní next. Ẹ jọ, ọba lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí àǹtí Wáìkò sọ̀rọ̀, torí tó bá ti drop, tó bá ti sọ̀rọ̀ tó máa drop. Àǹtí Wáìkò, ó yá.
Màá ẹ kalẹ́.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ mà, ó yá.
Number one, Alhaji Wasiu kò lè jọba. Ní side tèmi o, ọmọ getting side ni mí o, ọ̀tọ̀ ọmọ Ìjẹ̀bú Òde ni mí.
Ẹ kàn máa sọ reason tẹ bá ti sọ̀rọ̀, ẹ kàn fún wa reason so that I lè máa.
Olórí ọmọ ọba tó jẹ, àwọn kan ló yẹ kó jẹ. Oṣọkùn yẹn ló yẹ kó jẹ, ẹlòmíì ló yẹ kó jẹ, but because of favouritism àti ọwọ́ insider lọkùnrin yẹn fi jẹ́ ní Wàsíù fi jẹ olórí ọmọọba. Olórí ọmọọba kẹdẹrẹ oyè ní olórí ọmọọba òun jọba.
Ọba alábòsí ni.
Àwọn náà fi ọba jọba. Ẹ lọ find it out. Àwùjalẹ̀ tó jẹ ọba tó kú yìí, may God rest his soul, bàbá wọn ló yẹ kó jọba. Méjì ni Bàbá wọn bí òun àti bọ̀dá Ṣùpọ̀, wọ́n máa ń wá sílé wa nígbà iléyá níjẹ̀bú. Brother ẹ̀ kú, òun ló wá fi jọba. Bàbá ẹ̀ ní òun ò ṣe fá, òun ò ṣe yé pàrìpà, Muslim ni, Aláàjì ni bàbá ẹ̀, kó fi ọmọ òun jọba. Bí ọmọ ẹ̀ ṣe fi jọba, bí ọmọ ẹ̀ ṣe jọba nìyẹn. And God preserved his soul. He reigned for 63 years kan tó kú. Now, gbà tí bàbá yẹn kú, àwọn family house wọ́n ti make wishes wọn known báwọn máa jọba. Àwọn tó fẹ́ jọba, gbogbo wọn ti wá. Àwọn míì wọ́n ní wọ́n ṣàárẹ̀ wọn bọ́, wọ́n rí wọn bọ́. All of a sudden, this man now came. Kí ló tún wá? Wọn náà ló ń control plane. Nàìjíríà ló ti lè control plane. O control, o lè lọ control ẹ̀ ní Los Angeles or JFK, o lè control ẹ̀ ní Heathrow. Òmù yẹn lọ, ó tún yá, ó sin màmá ẹ̀, ó tún bọ́ àwọn àáfà tó bá jọba ńkọ́, ó máa láàkì gbogbo àwọn ọmọbìnrin nìyẹn. Ẹ́ kò lè jọba. Jókòó sáyé ẹ̀. Wọn náà ló jẹ Máyégún of Ìbàdàn, kò tọ́ sí ẹ, ẹlòmíì ló yẹ kó jẹ.
Ìbàdàn kọ́, gbogbo Yorùbá land. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Òun kọ́ ló yẹ kó jẹ́, ẹlòmíì ló yẹ kó jẹ́. Tẹ bá lọ ka history yẹn náà, àwọn tó ti ṣe, tó ti àwọn ògbóǹtagìrì ọkùnrin ló ń jẹ́. What is his role? Ó kàn ń kọrin ni. Ṣé wọn nìkan ni Olórí fújì ni?
Ọba.
Àwọn fújì up and coming fújì musician wà, ó jẹ́ kán gbérí. Ìwọ nìkan ṣáá ni. Ṣóun nìkan ló ń kọrin? Òbésèré ṣáà kọrin.
Òun ni òjò gbé rí.
Pasuma.
Òun ni òtún jẹ́ gbé rí. Ẹ Jésù.
Can you imagine?
Ẹni sùúrù, ẹ má ẹ fi wọ́n lẹ̀. Ẹni sùúrù kọ́ sọ tí wọ́n jọ, èyí náà sọ tí yín padà, Godfather.
Let up and coming artists, let them too káwọn náà gbérí. Ìwọ ṣáá ló ń ṣe gbogbo party. Ṣebí Sunny Adé náà, Sunny Adé was the rave of the moment before. Sunny Adé o, Ebenezer Obey, Barrister, Kollington, but Sunny Adé reign, òun náà máa ń ṣe, but bàbá yìí ṣáá ni òun ló fẹ́ wà, ìwọ ló fẹ́ wà lójú ọpọ́n.
Òkè, òun ló ní kó máa pè òun, òun ló ní káwọn èèyàn máa pè òun, kó máa pè àwọn yòókù.
Sọ yẹn, mi ò sọ yẹn.
Madam, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ok.
Ẹ má bínú.
Ok, ọ̀yà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Gbàgbà ọ̀la á máa sọ̀rọ̀.
Wọ́n bá máa ṣe.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Wọ́n sọ pé family tán láwọn ti wá, àwọn family yẹn láwọn ò mọ̀ wọn, kọ́ lọ trace back generation wọn, kọ́ lọ trace back genealogy wọn. Wọ́n ti fún wọn ní all time, wọ́n ti fún wọn time within 7 days tó ti make intention ẹ̀ náà lọ trace. Ó kọ́kọ́ ní Fìdípọ̀tẹ̀ ló wá, ó tún wá ní Fágúnwà ló ti tún wá. Ó yá, lọ trace ẹ̀ back wá fún wa, ká jẹ́ ká mọ genealogy yẹn. Bí òjò bẹ́ẹ̀, wọ́n máa jábọ́ ni.
Thank you very much, ẹ ṣé gan ni.
And the throne of Awùjalẹ̀ is not for sale.
Ok ma, àti gbọ́ yín, ẹ ṣé gan ma.
Ṣáà lè sọ̀rọ̀ sí.
Ẹ̀yà, next person, ẹ jọ̀ọ́.
Yà, ẹ kálẹ̀ gbogbo lé.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́.
Yà, ẹ ṣe rí ẹ, àwa Yorùbá, mi understand that a máa fi hatred sọ̀rọ̀. Kò sí kankan tí ò lè ṣẹlẹ̀. Pé ẹ Wàsíù ẹ ó fẹ́yàwó kan, ẹ àwọn kan bímọ fún, ó ní kinní kan ṣe kinní kan. Kò sí kankan tí anybody máa ṣe tọ́lọ́mbà ló máa débẹ̀ bí gẹ́gẹ́ bí yóò ti ṣe sọ. Á jẹ́ tí ò sí kankan tí anybody máa ṣe, everybody á tún máa ló máa dọ̀bálẹ̀ fún. Á tún máa dọ̀bálẹ̀ fún. So, ẹ jẹ́ ká máa gbàgbé pé ẹ ká má máa fi Wàsíù mi mọ́ rí o, mo ò ó ti yé yín, but ẹ mọ̀ oníkálukú ló ní tiẹ̀ lára.
Àǹtí Bísí.
Kò sí anybody tó máa sọ pé òun 100% clean. Kò yé yín, ìwà ẹ̀ ló ń wù. Kò yé yín, ìwà oníwà. Gbogbo eléyìí tá à ń sọ yóò lè padà dọba ẹ̀ tán, kó jẹ́ pé kí gbogbo wa lanu pé ah, ṣé òun náà rè? Wọ́n sọ̀rọ̀ sí wọn lọ́ba oníbà union ni or something like that. Kò yé yín, kò ṣe máa fọ́gò mọ́ àwọn ìyálòde lórí, àwọn àṣìpa gbogbo wọn lórí. Ó lóun ti yé yín, ó lè dé bẹ́ẹ̀ tán sí kó jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí sìn, nǹkan tá a lérò gan, Ọlọ́run á tún wá ṣe ju bó ṣe yẹ lọ. Mi ò mọ àṣírí fún kankan ọ̀bọ̀ tèmi kàn ń tọ́ láti sọ ni pé kéèyàn kan máa sọ pé èèyàn kan, ibi tẹ́ẹ̀dá bá máa dé, ẹ̀dá máa dé bẹ́ẹ̀.
100%.
Ẹ̀dá máa dé bẹ́ẹ̀.
100%.
Ẹ wo ọ̀rẹ́ tèmi ló yẹ kó jẹ onírù. Ó ti ṣe gbá, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe gbá ṣàwọ̀ something, ó ti.
Ẹ ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́? Any other person kó bá mi mute. Ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kó nìkan ní ká filẹ̀. Ó yá, ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kó máa sọ̀rọ̀ lọ. Ó yá.
Yeah. So ọ̀rẹ́ tèmi ló yẹ kó jọba onírù. Ó ti yẹ ìgbà tí ọba onírù àná tó wàjà or something like that.
Pẹ̀lú bá a ti ṣe ṣe gbá tá a ṣe gbogbo ẹ̀ nísàlẹ̀ Èkó, tá a pè é pé ẹ̀yà ọmọ Yorùbá yìí gbà kan gbà tẹ́ni ẹni tí ò tiẹ̀ lérò gbà tó máa débẹ̀, ṣé kò débẹ̀ ni? So ká mọ̀ máa wá kọ́ lọ lọ́hùn, kéèyàn kan mọ̀ máa sọ pé èèyàn kan ò lè débì kan. Ó ti yé àwọn nǹkan yẹn lèmi ò tiẹ̀ kí n fẹ́ gbọ́ pé èèyàn kan ò lè ṣe kí èèyàn kò gbà á. Tọ́lọ́run bá tó bá lọ bá síwájú, táṣíwájú bá ní òkè wọ́n ló kò kí lẹ́nìbọ̀dì fẹ́ ṣe sí.
Àgbò tí yín á da.
Ẹ kàn máa bínú àyà kò máa ṣe gbogbo ẹ̀ náà ni, kò sí kankan tẹ́nibọ̀dì máa ṣe.
Ọmọ yẹn mẹ.
Ó ti yé yín, madam.
Ẹ ṣe gan.
Kí fẹ́ lómi láyé kò sọ̀rọ̀ jáde.
No, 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 no. Ẹ ṣe sà.
Emotional sọ̀rọ̀.
Èmi ló kàn báyìí o.
Ta ni next? Ta ló kàn?
Ọ̀rọ̀ tí sọ̀rọ̀ lábẹ́ gan o.
Ta ló kàn? Ok, Mr. Adeniyi ló dà kó kù next. Àbí ta ló sọ̀rọ̀ tán?
Ẹ jẹ́ mi gbọ́, madam, kẹgbẹ́ lómi wọlé.
Ẹ̀ka lẹ́.
Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Ṣé Mr. Adeniyi ni?
Ló fẹ́ sọ̀rọ̀.
Okay, go ahead. Go ahead.
Ok, ẹ kalẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀rí host.
Yes sir.
Mo ti wà ní live yìí for close to an hour. And one thing I have noticed is that people don't just hate K1. Their hatred is born out of serial envy. Bí Ọlọ́run ṣe bless K1 tó, làwọn èèyàn ṣe máa, the envy is too much.
Thank you, Ultima.
Ibi nínú live yìí mo ti gbọ́ táwọn èèyàn kan sọ pé K1 ò ṣe kinní kan, kò lè jọba, kò lè ṣe kinní kan. How can you say somebody that rose to become the olórí ọmọọba of Ijebuland cannot be ọba? Àwọn ò mọ̀ me, I be proper Ìjẹ̀bú Òde boy. Jẹ́sí yín, àní hierarchy Ìjẹ̀bú Òde, tí Àwùjalẹ̀ bá wà indisposed, ǹjẹ́ pé ọba òkú o, Àwùjalẹ̀ bá wà indisposed, ẹni tó máa take next is Ọ̀gbẹ́ni Ọjà. After Ọ̀gbẹ́ni Ọjà, it is olórí ọmọọba. So if Wasiu Ayinde said ní bàbá ìyá àwọn àbí kinní kan tán mọ́ wọn ní Fùsẹ̀ǹgbùwà, and they have given him 7 days kinní kan to actually prove
Let him prove it.
Ẹ jẹ́ kí 7 days pé now. You see, èmi mi ò kí like máa join live anyhow, because once I see that people are not talking
Ó bá tóbi ilẹ̀ tó sọ̀rọ̀ ìmáa fẹ́.
Once you are not talking fact based and you are talking envy based, mo kàn máa exit ní tèmi ni. Because why on earth will anybody say that ṣóun nìkan ni kò jẹ́ kí kinní kan gbérí? Ṣé mo máa rí ẹni tó mọ̀ nǹkan ṣe ilẹ̀ máa lọ máa pẹ́ tí ò mọ̀ ṣe ni? Is it K1's fault that he's so good? Àwọn èèyàn kan wà ibi tó like K1 dé, kì í ṣe pé wọ́n fẹ́ kó jọba. Then they wọ́n try láti imagine pé báwo làwọn ṣe fẹ́ live táyìndé ò bá kọ́.
Ó ti yá ẹ̀dẹ̀ èmi náà ti sọ pé daddy mi, ta ló máa kọrin fún wa?
You understand? Èmi, I'm a big fan of K1. But màá tún lọ́sàn-án yìí, mo tún wò pé because mo wo àwọn party mẹ́ta kan táyìndé tún sáré hold, mo wò pé ta ló fẹ́ hold party tàlàyé bá jọba. Àti bí pé kí n lè pé Aláàjì ẹ̀rẹ̀ jọ ẹ fọba yìí lẹ̀.
Wọ́n á ṣe ìyàwó fọ́mọ nínú palace by force.
Ẹ understand? Aláàjì máa kọrin coded nínú ààfin yẹn. Because people are insatiable when it comes to K1.
Honestly.
So nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ pẹ̀lú K1. Is either you see people that love K1 dearly or you see people that hate him dearly.
Honestly, 100%.
Tó ti yé yín, ṣe àwọn tó love K1, they love him for the music and the thing is, you see all these people that talk about K1, they don't know him one on one. They don't know him because K1 is a typical Ijebu man, and a typical Ijebu man is always disciplined. Ṣẹ́rí, there's so many people tó yẹ pé ìwà wọn ó worse ju ti K1 lọ, but wọ́n ṣe celebrity náà, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Ẹlòmíì ń ẹ ó fẹ́ yàwó, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ẹlòmíì ń fẹ́ ju ti K1 lọ tó tún nà wọ́n. But ìgbà tí ó ṣe celebrity, ta ló mọ̀?
Ta ló mọ̀?
I understand. So àwọn ò ní mọ back story nǹkan tó ń mú yàwó míì tó ń kúrò. Nǹkan ò ní mọ back story nǹkan tó fà á tí so many things ń ṣẹlẹ̀, but you are just hating on the man because God has blessed him so much. Wẹ́lẹ̀ ó ṣiṣẹ́. I saw one day Fàlàjì ń kọrin ní New York.
Tí ó wá ń kọrin, he was saying that Ọlọ́run ló gbógun fọlẹ̀. Àwọn crowd yẹn sọ wípé Aláàjì ọ̀lẹ kọ́ ni yín. Ó ní nǹkan tóun sọ fún yín kọ́ nìyẹn pé ibi tọ́lọ́run bless òun dé kì í ṣe iṣẹ́, pé kì í ṣiṣẹ́ tóun ṣe Ọlọ́run fi bless òun tó yẹ, and we know it.
Bàbá, ẹ má bínú, Houston lọ́dọ̀ wa bí ni Aláàjì ní helicopter ló kú tó ń fẹ́ máa gbé kiri.
Bàbá, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ṣé mo parọ́?
Kò sí wọn bẹ́ẹ̀, Aláàjì ní ká má náwó mọ́.
Yes, ṣe ráwọn people yìí.
Kẹ́hìn owó tá a ná lọ.
They will just talk about K1, they don't know him. Àwa ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n tá à ń jẹun lọ́dọ̀ ìyá Súlẹ̀rì tálájì dé tó dẹ̀ wọlé tó kó 200K lẹ́gbẹ̀ẹ́ ká fi sanwó oúnjẹ. Ó wò wá náà lórí ìjókòó, mọ̀ pé àsọmọ̀rí làwa náà àrìnkíní, kò sí nǹkan tá a fẹ́ rà tá a lè rà ní àsúlẹ̀ jẹ́ kó fi sanwó 200K. So why are you hating on him? Ṣé ẹjọ́ ẹ̀ ni pé when it comes to your turn, tó bá ní chance àti jọba, tó mọ president, tó mọ governor, má jẹ́ náà. Alhaji will be 60. Yes, it's going to be 68. Alhaji máa pé 68 ní March.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ sáré ṣe tíì ni òun gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jọ yẹ kèmí máa lọ. Ẹ náà, ẹ máa sọ̀rọ̀ yín. Mo kọ ẹ brother yẹn já mi ìṣẹ́jú kan nínú ọ̀rọ̀ tẹ̀ sọ fún bẹ́ẹ̀ back.
All right, baba.
Tọ́ọ̀mù wa gọ̀ọ̀sì, I work with the government. Àwọn èèyàn kì í mọ̀ pé ọ̀tọ̀ lẹ́jọ́ tá a rò yìí, ọ̀tọ̀ ní court. Tó lórí ẹbí yín tí ò rí 1 billion rí tó bá gbé fún un, á sọ pé màmá Aláàjì ọmọ inú ilé yìí ní kóòtù wájú adájọ́. Adájọ́ á lè Torí
Confirm, of course.
Bàbá, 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 ṣe rí bí tẹ sọ̀rọ̀ dé yẹn, ẹ jẹ́ kí n tún mú points kan jáde fún yín.
adájọ́ adájọ́ èèyàn Okay, bro.
Ṣẹ́rí people, they talk out of their sentiment and they talk out of pure hatred because àwọn tí ò ṣèjẹ̀bù. I have seen two write-up from two olórí ẹbí láti Fùṣẹ̀ǹgbùwà today and yesterday. And the way they were writing, they were writing to just tell K1 that alaye ṣáà kan proof ọmọ bíi ni ẹ. They are not talking like àbí wèrè ni ìyá ìmọ̀ orúkọ ẹ mọ̀ pé pẹ̀lẹ́ lákọ̀ lábò.
Brother mi, ó yé mi, ọmọ tá ní sẹ́wùn àwọn táwọn.
Ẹ understand, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lákọ̀ lábò now. Ṣé K1 náà wá gọ̀ tó yẹn débi pé kò tí ní mọ̀ pé òun máa get answer kó tó bá ṣe nǹkan tó ń ṣe ni?
Ó ti di ọba.
Godfather, Godfather, ẹ lọ wo record wa sí.
Godfather, ẹ kalẹ̀, gbogbo ilé, ẹ kalẹ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan ní àárín ìṣẹ́jú kan, màá dẹ̀ kúrò lórí platform yìí. Èmi ò ń ṣe fan K1 àtọ̀. Ọmọ Ìbàdàn ni mí. Tó bá ní kí n túṣe láàrin K1 àti Alhaji Barrister tó kú, Barrister Mahmood Ọlá. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ sọ fún yín, K1 ló máa jẹ Àwùjalẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, ó dàrọ̀.
Ṣeré ìtẹ́ bá nílà ká ìtẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ kí n waste time.
No, ṣẹ́rí kìíní yẹn, ẹ̀gbọ́n.
Ṣé wọ́n ti sọ̀rọ̀ tán ni?
This thing is, ṣẹ́rí àwọn èèyàn understand, àwọn èèyàn understand. You can, Èkó ni mo wà, gbogbo time tán Akínolú ò ní jẹ́, wọ́n máa gbébọn, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe kinní kan. Akínolú ti lò 13 years, kò sẹ́ni tó kú. Ìlú ìlà wà tán ní Tinubu ò ní certificate now.
Bàbá Aláàfin Ọ̀yọ́ tèmi kọ́, wọ́n ní kò ní jẹ́, ṣé Mákindé ò ní?
Yes. So ṣẹ́rí, ọ̀tọ̀ láriwo ọjà, ọ̀tọ̀ láriwo ọjà. Ẹni téèyàn bá ń bá nájà lèèyàn máa kọjú mọ́. Ìwọ, all this talk of ẹ ó lé gbégbé Manuela, ó ṣe kíní kan, tá a bá rẹ́ni táyìndé ń fẹ́ kó kọ lẹ́tà sáyìndé.
Kò ní ìdí láti ráìdì àìdé ò tó sí anybody kan jáde, ẹ̀yin náà fẹ́ lórúkọ lẹ́jẹ́ fún Àyìndé.
Yes, but ẹ ṣáà make sure pé níṣẹ́ lọ́wọ́, ẹ̀dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ̀dẹ̀ lówó. Àyìndé òfólòṣì.
Ó sì tó wà ń bí báyẹn jọ, ó sì bẹ́ẹ̀ ṣe wà ń bí. If I decide to send 1 million to you, pé mi nìkan ni mo fẹ́ máa sọ̀rọ̀ for the next one hour, won't you do it?
Màá gbà yín láyé owó mo like.
Lọ́wọ́ kan.
So ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Thank you so much. Ẹ ṣé, Godfather, ẹ ṣé gan ni. Next person. Sani next person.
Everybody.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ mà, mummy Gemini.
Quick one.
Yes, sir.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, wọ́n ti sọ tán already. Nǹkan kan tèmi mọ̀ tí Àyìndé sọ, ó dẹ̀ máa fi ń kọrin all the time. Ó ní ohun gbogbo lọ́wọ́ orí. Nobody can never, kò sẹ́ni tó lè change destiny. What will be, it will definitely be. Ẹ gbàgbé pé bóyá Àyìndé fẹ́yàn kan o, àbó fẹ́yàn kan, ìlara lèmi kà kún. Yeah, ìlara ni. Because tó lóun bá ní Àyìndé máa débẹ̀, nobody tó lè ever mú Àyìndé dúró pé kó má débẹ̀. But the only thing tó kàn concern àwa tá a jẹ́ fan Àyìndé ni pé Tí bàbá bá jẹ ọba tán, Ta ló fẹ́ kọrin?
Ta ló máa kọrin fún wa? Ẹ ṣe.
Wàhálà ìwọ́n á ṣe party fún mi ní palace. Wọn bí wọlé. Wọn bí aláàjì rẹ̀ á ṣe party fún mi ní
Ta ló máa kọrin fún wa?
Wàsíù ọmọ Arúnà ń kọrin bí wa ẹ̀.
Aláyé fìyẹ́lẹ̀ òkè wà ló máa ṣe party fún mi ní palace lọ́wọ́ yẹn.
Ọlọ́run.
Ẹ̀yin tẹ̀ bá nífẹ̀ẹ́ ilẹ̀ mọ̀.
But I wish him best of luck.
Ó yá, yẹ kó sọ̀rọ̀ tán one by one. Ó yá, Mr Gemini sọ̀rọ̀ lọ́wọ́, tó bá sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́. Ó yá.
No, èmi ti fàdúrà sí i.
Okay.
Ọlọ́run bá náà náà ló máa jẹ́. Kò sí nǹkan tẹ́nibody lè change.
All right, ẹ ṣé.
Destiny can never be changed.
Okay, thank you.
Àkọ́tọ́ra wa ni. Ká sọ̀rọ̀ láti rí báyìí ní àti ọdún yìí di another 20 years. Kọ́lọ́n bá náà máa débẹ̀ in the next few months. Wọ́n máa débẹ̀. There is nothing anybody can do about it. Ẹ ṣé, ó dàrú.
Thank you very much. Ẹ ṣé. Mo là àǹtí Bísí wà o, àǹtí Bísí ti sá lọ ni.
Ó ṣe kúṣẹ́ o.
Ẹ ká lẹ́sà o, ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ká mọ̀ ẹni náà?
Ẹ kúṣẹ́ o.
Ṣé Asíndẹ ló ń sọ̀rọ̀?
Ẹ máa. Bẹ́ẹ̀ ni. Ẹ
Ok, ó yẹ ẹ ká lẹ́sà. Yes sir.
Yes. Gbogbo wa, ó dàbí pé nílùú tá a wà yìí, kò sí nǹkan tá a mọ̀ tá à ń pè ní process. Process wà. Ẹ fi Wàsíù lẹ̀, gbogbo wa láti mọ̀ wípé ẹni tó bá máa jọba, tọ́lọ́run bá máa gbé síbẹ̀, ó máa jẹ́. So it is a process. Let's keep quiet. 7 days ti pé tán. Wọ́n máa tó mú 7 days sí i. Wọ́n ti ní kí Wàsíù prove. But question mi rèé fún gbogbo wa. I'm not fans of anybody. I'm not the fans of. Mo ń gbọ́rin Wàsíù dáadáa, mo ń gbọ́rin Barrister. Tájú Wàsíù bá dàgbà lénìí, tó bá dàgbà dàgbà, tó bá wọ over 100, ṣé lómi ò ní kọrin Nàìjíríà ni? A máa jó sí anybody. A máa máa jó lọ, orí máa máa lọ. Ìgbà tí bàbá Barrister wálé wà láyé, a ní tí Barrister bá kú, kò sórin mọ́, orin continue. But question mi lélẹ́yìí tí mi fẹ́ béèrè: why ti go ẹbí tí bàbá ti wá tí wọ́n ń sọ pé bàbá ẹ lọ mú proof wá? Ẹ jọ mà, host, ṣé ẹ mọ ẹbí yín?
Mo mọ ẹbí mi nísàlẹ̀ Èkó.
Ṣé ẹ máa béèrè kan nínú ẹbí yín kó lọ mú proof ẹbí ẹ wá? Ṣé èèyàn ní sọ̀tọ̀ fún ẹbí ẹ fún? Ẹ dáhùn ni.
Mo ń dá yín lóhùn sá ara.
Ẹ host ni mo fẹ́ kó dáhùn, ẹ̀yin náà máa dáhùn, ẹ dúró, host, ẹ dáhùn.
Sá.
Ṣé o gbẹbí yín lẹ mọ̀?
No, gbogbo ẹbí mi kan gbogbo. In fact, ìgbà tí mo fẹ́ jọ ní ẹgbẹ́ kan tá a máa ń ṣe nísàlẹ̀ Èkó, nǹkan tó béèrè lọ́wọ́ Wàsíù Àyìndé náà béèrè lọ́wọ́ mi wípé nínú fọ́ọ̀mù yẹn, olórí ẹbí wa, wọ́n fẹ́ mọ orúkọ ẹ̀ kíní kan tó ó normal sà kọ́ béèrè àwọn nǹkan yẹn.
Ok, nígbà tẹ provide ẹbí yín, tẹ lọ through process form yín, ṣé wọ́n satisfy yín àbí?
100%, 100%, sir.
Ṣé ẹ bọ́ sórí public space báyìí sẹ́ ń lọ́gùn pé ta olórí ẹbí mi rèé o?
Láíláí.
Process lẹ follow.
Bẹ́ẹ̀ni, sir.
So why can't we leave Wasiu and let him follow the process?
Okay, sir.
So tèmi nìyẹn, the process is on. People have given 7 days.
Instead of condemning him that kò lè jẹ́.
Ẹ tó bá Condemn kó condemn dọ́là, wàhálà tí anybody nìyẹn. Ilé ayé láti bọ́ condemn, kàn condemn. Àwọn tó bá support, kàn support. It's democratic. So ẹ jẹ́ ká fi process lọ́rùn lẹ, má jẹ́ ká máa waste the energy wa lórí. There are vital vital things. Ìjẹ̀bú Òde is as poor as everywhere in Nigeria. Ṣé Ìjẹ̀bú Òde níná ni?
God bless God bless you.
Ìjẹ̀bú Òde lómi ni? Lọ́nà wà Ìjẹ̀bú Òde ni? Ṣé health Ìjẹ̀bú Òde, ṣé medical wọn ṣiṣẹ́ Ìjẹ̀bú Òde ni? What rubbish are we talking? Gbogbo yẹn ò gbogbo ta ló jọba ọkọ̀ wá, ṣọba ló ń rule Nàìjíríà ni? Ipò ní gbogbo yẹn. Àdẹ̀tí rí pọ̀ wọ́n ipò ọba wa gan-an jọ̀ọ́rẹ́ ni, kò sí nǹkan kan bẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì wa kan ṣe nǹkan tó da sílùú. Nobody cares about ọba. Ní England, king ń lọ tiẹ̀.
Sadiq. Thank you.
Ọmọ ìlú ń lọ, oníkálukú ń ṣiṣẹ́, ó ń gbowó ẹ̀ sápò.
Hospital ń lọ déédéé, omi ń lọ déédéé, gbogbo nǹkan yọ déédéé. Ṣé tí Wàsíù bá jọba lọ́la, iná máa tàn níjẹ̀bú Òde ni? Ẹ ṣé o, ó dàárọ̀.
Ẹ ṣé sà o, ó dàárọ̀ o. Next person. Ẹ ṣé. Ẹ káalẹ́ sà, ẹ ṣé gan ni sà, ṣé ti lọ?
Ẹ jẹ́ sí.
Àwọn ti lọ.
Ok.
Yeah.
Ṣé Mr. Asinde ló sọ̀rọ̀ tán?
Asíndé ló sọ̀rọ̀ tán.
Sà?
Asíndé ló sọ̀rọ̀ tán.
Ok, mo lè drop àwọn. Ọ̀ya, go on. Ẹ̀yin tó kù.
Kò ta ló kàn?
Èmi ló kàn yín.
Ẹ̀yin ló kàn.
So I just want to be factual láláì ní máa gbé tara di máa kàn drop 2 cents tèmi náà get out.
Bọ́lá ti tó. Ẹ kàlẹ́. Yes sir.
Ibi tí nǹkan tẹ́mi fẹ́ ṣe pè lélẹ̀ ṣẹ́rí láti Anigiláyà, Wàsíù Àyìndé òkè ṣọmọ Anigiláyà kì í ṣe orí fún ojúṣe Agbọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ń sọ̀rọ̀ kó bá mi mute ká lè gbọ́ wọn dáadáa, ẹ jọ̀ọ́.
Ojúṣe Agbọ́lá Ọ̀gọ́jì yẹn gan kò clear.
Ẹni tí ò bá.
Fìdípọ̀tẹ̀ kò fi bẹ́ẹ̀ clear. Olórí ọmọọba tí wọ́n jẹ yẹn, èmi tí Wàsíù bá ń fẹsẹ̀ rìn báyìí, tó bá ṣàtìnà kámẹ́rà sí máa wò. Ìbá lo 30 minutes kó jẹ́ kó kàn rìn lọ lásán níbi tèmi láìkẹ̀dẹ̀ fan ẹ̀ ní mí tí mo láìkẹ̀dẹ̀ máa máa wò. Ìgbà tí Tinubu wá síjẹ̀bú Òde lọ sọ sí bàbá létí, wọ́n dẹ̀ announce ẹ̀, ó work ni. So wọ́n ṣe announce ẹ̀, ojúde ọba tó máa ń ṣe níjẹ̀bú Òde, Wàsíù Àyìndé ò attend ẹ̀rí ẹ̀pẹ́ náà ti máa ń kọrin lẹ́frí ojúde ọba. Ojúde ọba ọjọ́ tó máa fi wọ́n jẹ olórí ọmọ ọba, tó máa announce wọn àti olórí ọmọ ọba lásán nìkan náà attend àti fi last year yìí. Either you take it or leave it. Chance pé Wàsíù Àyìndé máa di Àwùjalẹ̀, 80-20 ni o.
Ok, pé wọ́n máa jẹ́ àbí?
Wọ́n máa jẹ́ 80 ni. Wọ́n máa jẹ́ 80, 20 ni wọ́n ní jẹ́. Ẹ lọ wò dáadáa, kò sí gbogbo ọba tó wà ní South West nísìnyìí, political appointment ni.
Yóò dá fún ọ tí ó pọ̀.
Ẹ ti get ẹ, ti get ọmọ àti Onírìṣà, wọ́n appoint ẹ ní. Olúwo, wọ́n appoint ẹ ní.
100.
Ọba Saheed Adémọ́lá Elégùṣì, appointment ni.
Reality.
Onírù of Onírù land, appointment ni. Gbogbo kò dẹ̀ sí gbogbo anybody tó
Kì í ṣe appointment o, oyè kọ́lé wọn ní o.
Oyè kọ́lé wọn bọ̀ tí àwọn ẹni tó kù ní ọlọ́pàá.
Wípé nǹkan tó ń tà láti sọ ni pé there is political backing when you're coming to become a king.
Backing.
Yeah.
Ọlọ́pàá Tinubu lónírù.
100%.
The so-called oní kí ló ń porúkọ ẹ̀ wà ẹ̀, Tinubu gangan sọ fúnra ẹ̀, olórin Tinubu ló kàn yìí níjẹ̀bú, olórin APC lélẹ́yìí tó dẹ̀ ti ṣiṣẹ́ fẹ́gbẹ́, tó dẹ̀ ní nǹkan tó máa ṣe ibi tẹ́ máa ti mọ̀ pé wàá
Ṣé mọ̀ pé, ẹ má bínú, ẹ má bínú, ṣé mọ̀ pé bọ̀bọ̀ sójà tó ń dúró sẹ́yìn Tinubu yẹn, àwọn kò níjọba?
Ibi tó ti lè ibi tí chance pé Alhaji ò ní di Àwùjalẹ̀, chance yẹn slim o.
Ẹ jẹ́ bá mi ṣàlàyé fún wọn. Wọ́n kò yé wọn, kò tí ì yé wọn.
Chance yẹn slim. Àwọn Saheed Elégùṣì àti Akínsíkù, wọ́n ti ń congratulate wọn before now.
Ẹ jẹ́ fún wọn tí ó pọ̀.
Fídíò pé mo sọ fún pé tí Wàsíù Àyìndé bá ń fẹsẹ̀ rìn lọ, tó bá ti na kámẹ́rà sí mi, ìfẹ́ mọ iye data tó máa jẹ máa wò tán. Èmi wo fídíò bí Takíṣíkù ti sọ pé ẹ owó gan ló lò fún wọn, a máa tẹ̀lé ẹ dé Ìjẹ̀bú, wọn náà ti ṣe fáwọn èèyàn.
Ló bá tán.
Wọ́n fi sọ́ọ̀sì mi ṣe 2 months. Wọ́n fi sọ́ọ̀sì mi ṣe 2 months. Àwọn
Uncle, ṣé nǹkan tí mo ẹ mọ nǹkan tí mo fi sọ lálẹ́ yìí tí mo ní just face reality, you understand?
Ẹ lè mú ìwà Àyìndé kẹ ní ìwẹ́ ò dáa, anybody ló lè sọ nǹkan oríṣiríṣi.
Tó dáa, Wàsíù Àyìndé ò ní wà tó dáa.
I understand, but the reality is, does he have what it takes? If he says he belongs to the ruling party, I mean the kingship kìíní tó ẹ pé àwọn ló jẹ́ kó mú ọba sílẹ̀, ṣó belong síbẹ̀? Tẹ bá fún wa ní yes, ó belong síbẹ̀. Okay, ṣé àwọn ìdílé yẹn wọ́n mú jáde? Tó bá ní yes, who are you to say pé kìíní? So my dear, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú kan. Tẹ bá lọ wo gbogbo eré tí Àyìndé ṣe ní alẹ́ yìí, kábíyèsí náà ń kí wọ́n. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin tèmi, mò ń tẹ́ yín sí i.
Ẹ ti wà tipẹ́, àwọn èèyàn béèrè pé ṣé wọ́n ti sọ ẹni tí wọ́n máa.
Àlálẹ́ yìí gangan, à wọn ò tiẹ̀ wá pè wọ́n ní anything o. Kábíyèsí ọba Àwùjalẹ̀ ló ń kí wọ́n. Tẹ́ bá fẹ́ gbọ́, Ìṣọ̀lá Àdè.
Wọ́n ti sọ ní bóyá bíi 2 months àbí 3 months, ibi tó ti ń sọ pé fújì àwọn, fújì àwọn, wọ́n ń sọ pé ẹni tó bá wùn àwọn làwọn náà máa padà gbé fún. Ẹni tó bá fẹ́ kú ló máa ń sọ pé òun bá gbé kinní lẹ̀ bọ̀, tó mọ̀ pé kì í ṣe pé torí pé wọ́n fẹ́ kú, wọ́n fẹ́ lọ jọba ni.
Ṣé Faithful wà bẹ́ẹ̀ torí àwọn èèyàn fẹ́ gùnkè?
Ọ̀dọ́ ti ready láti gbé sílẹ̀. Then tẹ́ bá lọ
Ìṣọ̀lá Àdè, I will bring you up now. Ó dà pé Faithful ò sí bẹ́ẹ̀.
Ìdílé tó fẹ́ fi yàn jọba, ìdílé tó fẹ́ fi wọ́n jọba, game ni wípé kọ́ wá proof ara wọn.
Àwọn náà mọ̀.
Game ni wọ́n mọ̀ pé àwọn náà mọ̀. Game ní ẹ̀ẹ́dẹ̀ lè rí ìdílé yẹn kọ́kọ́ sọ pé a ti gbà wá ṣáàdé, nǹkan tó sọ yẹn òótọ́ ni, wọn ò ní gbà. In the process, àwọn kan láti ní sùúrù. Tó bá ní sùúrù, àwọn kan máa ti lọ. Wàsíù Àyìndé dẹ̀ máa jọba yẹn. Àwọn kan máa lọ níbi tó bá ti ń gbé placard káàkiri, tó ti ṣe kinní kan kinní kan kinní kan, wọ́n á padà settle ẹ̀ ní ẹni tó máa sọ àwọn ibi ibẹ̀ yẹn ni káwọn kan lọ wà careful nípa ẹ̀. Ẹni tó máa jọba, chance lẹ́ẹ̀kan sí, 80-20 ní Alhaji Wasiu Ayinde ò ní jọba. Kábíyèsí Ọba Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adégoróyè Àwùjalẹ̀ ló máa dé láàárọ̀ la.
Ìṣọ̀lá Àdé.
Ọlọ́run á jẹ́.
Ẹ ṣe sà. Ẹ jọ̀ọ́, tí bá ti fẹ́ mú aṣọ oyè, màá kọ̀ yín ṣẹ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé owó aṣọ oyè tèmi wọ́n o.
Ẹ jẹ́ kó ní fìlà, ẹ jẹ́ kó ní fìlà.
Alright, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Oh, compassionate care, ẹ ṣé, ẹ kú ayọ̀ mi, ẹ ṣé compassionate, ẹ ṣé.
Palace ti wà nílẹ̀. Àwọn àga ọba ti wà nílẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Tí àwọn ọba káròyìn sí, gbogbo nǹkan ti dúró dáadáa.
Ẹ ṣé ṣáǹtì, ẹ ṣé, ẹ ṣé.
Princess,